Rise, O compatriots, Nigeria call obey to serve our fatherland with love and strength and faith. The labor of our heroes past shall never be in vain. But what about àwọn heroes tí iṣẹ́ wọn ti wà in vain? What about àwọn èèyàn tó yẹ kó take care àwọn destitute in the country and they're not doing so? What about me not getting a job after studying so hard in London? What about so many hazard, havocs, that mayhem that have been caused so far? And now I'm just here. The Queen is expecting me, waiting for me in London. As the Queen is waiting to see me in London, and I'm here. Can somebody take me to London? I wish to see the Queen of England. I wish to go to London. I have to go to London. Oh, nìyẹn sìn. This is my country. I love Nigeria. Mo dẹ̀ ríṣẹ́ ṣe. Mo dẹ̀ parí ní Oxford University. Mo ṣe law. Mo dẹ̀ ti ṣe law ní Oxford University. Mo dẹ̀. Hey, hey, they're chasing me again. They're chasing me again. Can you see so many people chasing me again? They're chasing me again. Oh.
I'm going to just put it here, right here. Òun lè lè sìn. Màá wá ṣe big frame táwọn ọ̀rẹ́ mi bá ti wá dé. Wọ́n á kàn wá rí láti bíbá yìí ni. Wọ́n á máa wá frame ẹ̀.
Welcome home, my
Ó dẹ̀ kọ́ máa ní láti frame ẹ̀.
God knows I missed you so badly.
Me too. I've missed you too.
Oh, my baby. Oh, wow, look at you. You look so good.
Oh, tí wọ́n bá wá wọlé. Oh, my darling.
Oh,
my darling.
Yes.
You are welcome, darling. How are you? You look very good.
Wow, you look amazing too.
Oh, thank you, my darling. Thank you so much.
Oh, but Mom, you must be highly elated right now.
Oh, beyond anyone's imagination. I am so elated that if a horse is reading through my venter right now as we speak, the rider will not tumble.
Oh, so happy for you, Mom.
Thank you, darling. Let's go to the dining. Come on, come on. Come on, come on. I've got so much on the dining. Come on, come on here. Come on. Come on.
Okay.
All right. No, I don't want to stay this. You sit here. You are the head of the
family. Okay.
Okay.
Yeah, you sit.
Okay.
Where is the heart of the man? Where is the heart of the man? Here? Here? Okay, I think you should be. Mo mọ̀ pé gbogbo Ring Road yẹn ti really wà so, but oh, honey.
Alhaji.
Oh, how are you?
Fine, thank you, sir.
How are you? How's everything?
Fine, thank you.
How are you?
You're welcome again.
Alhaji, ṣé ẹ enjoy ara yín?
Oh, in fact, mo enjoy it gan.
Okay.
Fiancé ọmọ mi ni.
Oh, that's lovely.
Aramade.
How's everything?
Fine, thank you.
Are you okay?
Yes, sir.
How's everything?
Thank you, sir.
Mo ti bá mummy ẹ sọ̀rọ̀ nípa calling to the bar rẹ̀. Then gbogbo ẹ̀ ó ti wà okay. Àwọn colleagues wa, wọ́n ní as soon as you are ready, àwọn ready fún induction ẹ̀.
I'm always available.
It's available now.
No problem, no problem.
Thank you, sir. Thank you very much, sir.
That's it.
And congratulations.
Thank you, Mom. And Mom, you're looking smashingly beautiful as ever.
That's good.
Again and again.
No problem.
I'm sorry, Alhaji.
A máa fẹ́ lọ wo àwọn ọ̀rẹ́ wa.
Mo ṣe fẹ́ bá wa ṣe fàájì níbà ni.
A padà wá jókòó tì yín.
Àìtètè lówó lọ́mọdé, àní lágbà, aláìlówó lọ́mọdé.
Bọ̀dé. Bọ̀dé, right? How are you? Hello. Rántí, Rántí. Rántí, your cousin? Hello, Rántí, how are you? Ṣàlàfíà ni.
And that's Shola Ṣobowale.
Mi ò lè ever gbàgbé Ṣọlá. Ṣọlá ọmọ Ṣobowale. Mi ń bọ̀ náà. Hey. Hi, hello, how are you? Yeah, thank you. Thank you. Ṣàlàfíà ni. Kíkẹ́. Kíkẹ́, is that you?
Oh, wow! Kíkẹ́! Ah, you look so gorgeous.
Yeah.
Oh my God, wow, you're so beautiful.
Ayé ni mo máa bọ̀wọ̀. Arópin tènìyàn, iṣẹ́ Olúwa ò jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tí mi bẹ̀ sọ lẹ́ǹkan. I was thinking pé
Orílẹ̀ tó Ajégúnlẹ̀, Ajégúnlẹ̀ tó bá di àwọn mo ti hustle gan. Nísẹ̀yìn mo gbádùn gan.
Please come in.
Hey, you.
Hey, darling.
Hi. Oh, no. Don't tell me you're still working.
Not yet. I'm done. Hi. How are you?
Fine, thank you. So shall we now?
Oh, okay. Just give me a few minutes, okay?
Okay.
Just freshen up.
Okay.
And come.
Ṣé kí n bẹ parí ilé tó ń ṣe?
Oh, darling, please, please don't touch anything. Thank you.
Okay. Baby.
Yes, darling.
Maybe you should employ me.
You?
Yes.
As what?
Your legal advisor.
Oh, really? Have you heard of Ikojaye?
What's that?
Ikojaye. How can I employ you?
Baby, I've been thinking. After the wedding thing, maybe we should both move away from our parents, away from prying eyes. Just me with you.
Okay.
And you move your business as well.
Move my business?
Yes.
Move my business.
To wherever we're going to.
What's that?
Your eyes.
What's my eyes?
No. Like I'm seeing you for the first time.
Debola. Oh, my charm.
Probably we'll sell them so that we don't have to lose them.
Ṣẹ́gi.
Yes, please.
Wàá túbọ̀ máa sọ̀rọ̀, o ò ní sọ̀rọ̀ tán.
Àmín.
You made a tangible point. Pàápàá gbogbo ẹjọ́ tó kà kalẹ̀ yìí, point kan wà níbẹ̀ tó fẹ́ jẹ́ kí n support yẹ. Ìyẹn ni ti dọ́là.
Thank you.
Dọ́là yẹn, no stability on it at all. Òun kàn ń lọ òkè, òun wálẹ̀, òun lọ òkè, òun wálẹ̀ ni. Alákòóbá ló yẹ kó máa pe dọ́là sí.
Honestly, honestly.
Téèyàn ò bá ṣọ́ business ṣe, dọ́là àkóbá.
Exactly.
Bó ṣe wá sọ yẹn, mo ṣẹ̀ṣẹ̀ sọjí tẹ́lẹ̀, mi ò kọ́ fẹ́ gbà. Ó better kí ta gbogbo àwọn ọjà tó wà nílẹ̀ lóòótọ́. Bí bẹ́ẹ̀ kọ́, èèyàn á short nílé, wọn á gbọ́ lóko. Ṣó ti understand me? So I am in your support.
So yẹn lèmi ṣe wò wípé tá a bá tiẹ̀ ní make profit, ká má lose owó wa.
Irú ọjà yìí tólúwa ẹ̀ ti fi owó rẹpẹtẹ rà, ó ṣeé ṣe tí èèyàn bá tètè tà, tí dọ́là bá lọ káàyàn mọ́ bó ṣe ń ṣe, àkóbá ló máa jẹ́.
Thank you. Now you get my very point.
Ọ̀yá, ẹ ta.
Okay, so kìíní kí Àyùbá wọlé lọ́la.
Ah, Àyùbá, bó nìyẹn tó ti fẹ́ play?
Àyùbá náà, Àyùbá tó ń bá wa ṣiṣẹ́, chief.
Oh, Ọmọ kárí àwa yẹn, orúkọ wọn àti Wálé Àyùbá ṣàpapọ̀ ni. I'm so sorry. Ọlọ́run, mo ti wà carried away.
Hey, sweetie. Ọmọ yín ti dé.
Oh, that's good.
Hi, sweetie. Ah, báwo ni, my love?
Thank you, Mom.
Oh, darling. Darling, how was it? Mwah. Ṣé dáadáa ni? Faramade ńkọ́?
She's fine.
And the parents?
They're both fine.
Ah, good, good. My darling, meet my business associate, Chief Oyenola.
I, Chief Oyenola Daudu.
Yes, you get it right. I'm Chief Oyenola Daudu. How are you?
Hi. Mom, I'm inside.
Did you see, are you seeing that? Those just kids?
Àwọn ọmọ sí.
Can you imagine?
Àwọn ọmọ kọ̀ǹpútà ló wà ní ayé sí. Ló mọ ewu kí tí ò tẹ kò tẹ.
Gbogbo tí ẹ ká sí.
Oh, àwọn ọmọ hip hop.
Má bínú.
Kò sí wàhálà.
Ọ̀gá ẹlẹ́jẹun.
Mo ti wà okay.
All right.
Ah, Sẹ́gi.
Okay. All right. All right, Chief.
Mi lè parí ọtí lè.
Okay, no problem. Ẹ ṣé, but thanks for coming anyway. So, màá ní káwọn Àyùbá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lọ́la.
Kọ́ tètè bẹ̀rẹ̀ iṣẹ́ tí.
Okay, sir.
Ọlọ́run á fún wa ṣe.
Àmín. All right. When your father left us, he died when you were 11 years old. Tí gbogbo àwọn family bàbá títí ẹ tí wọ́n mú gbogbo dúkìá pátápátá tí wọ́n ta gbogbo ẹ̀ dànù. Tí wọ́n ní pé kémi àti ẹ máa lọ. I decided that I was going to raise you and make you anything successful. Yes. Kí ló ṣe rò pé mo ṣe rán ẹ lọ sí Turkish International School? Oh yes, ìgbà tó tún wá kọ́ mbẹ́ mo tún wá rán ẹ lọ sí prestigious university, Oxford University. Èmi ni mo mọ iye tí mo ná. I know how much of my dollars and pounds that went into it. Ọmọ iye ìgbà tó ṣe shopping ni fat allowances. Tó bá ti lọ mú mọ́tò, tó bá ti lọ rẹ́ ẹ̀kẹ́tọ́, wàá kàn pè mí ní, "Mom, I need to change my car." Ṣé mo ní pé kó lọ repair kọ́kọ́ rí? Mo máa ní pé kó lọ ta dànù. I will send money for another car. That is how you have lived. This is the work that I do. So kò gbá inú ẹ rárá.
Mom.
What?
At the expense of other people's children.
There are predators, man. Yes, there are predators and there are prey, okay? I am trying to make you a predator so that you will not be a prey to any of these predators. Do you understand me? Some people out there have to bleed out blood. Yes, so that we can survive.
Mom.
Yes! Survivor is what it is. Tí ò bá kí n ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn bí Oyèlọ́lá tó help me in making you the.
I used to be the kind of a man you want me to be. Mom! Did you just confess to dealing drugs?
Yes, I just did.
Young man, do not turn your back at me when I am talking, okay? I am your mother. Do you think motherhood comes easy?
And you are destroying my motherland. I am a Nigerian. And you and your people. Ẹ dẹ̀ ń destroy country wa. Irú yín lẹ jẹ́ kó máa rò pé gbogbo Nigerians ló ṣe drugs. Mom, why? Why? Torí pé fẹ́ kémi rẹ́rìn. Ẹ dẹ̀ ń destroy life àwọn èèyàn. That is the life destroying business you are doing. Ẹ ti rí junkie rí. Ẹ ti rí ọmọ mi tó drop out ní school mi nítorí pé ó ti lọ ń ṣe drugs. Ẹ ti rí ọmọ mi tó drop out ní school mi nítorí pé ó ń lo drugs. Ẹ ti rí títí lọ rí. Even ní lùlù tẹwà yìí, ẹ ti rí títí ẹ. Ẹ ti rí àwọn junkie. Ṣẹ́yìn tí ẹ mọ nǹkan tó ń pè bẹ́ẹ̀? Nítorí pé ìfẹ́ lówó, ẹ fẹ́ jẹ́ predator bẹ́ẹ̀ ṣe sọ. Ẹ mọ iye life sense destroy. Ṣé ẹ mọ èèyàn tó ti ta dúkìá ẹ nítorí pé ó mu drugs sẹ́yìn ta? Mom, is this who you really are?
Yes, that is what I am. And it is my hard-earned money ni mo fi rú ẹ lọ sí Oxford University. You think
Fine. Then you can have your certificate because I am done. That is it. That is your money. Keep it.
So nǹkan personal stuffs ni.
So, ibo náà wà báyìí?
Oh, who cares? I know. Ibi tó bá wù ú kan wà.
Débọ́lá.
Yeah.
Mo ò tí ì rí ẹ kò bínú báyìí rí.
Mo ò bínú.
O ò bínú lóòótọ́. Lójú ẹ ló tó yìí.
Ojú mi ò lè, mo ò bínú.
Okay. Kí ló ní kí n ṣe fún ẹ? What do you want to eat?
Kí ló ní?
Mo ní rice, mo ní ọbẹ̀, mo dẹ̀ ní ẹ̀bà.
Okay. Irú ọbẹ̀ wo ló ní?
Ẹ̀fọ́ rírò.
Ẹ̀fọ́ rírò. Okay. Ṣé o ní sẹ́mo?
Wà.
I prefer sẹ́mo.
Bàbá lóyìnbó, báwo ló ṣe fẹ́ kó pọ̀ sí? Kó tóbi tó rí mi.
No, orí ẹ̀ tó rí kẹ́ńdùkẹ́ńdù yìí. Kó má torí ẹ̀, but kó tó báyìí.
Kékeré?
Yeah.
Okay. Ṣé o máa mu sìgá ni?
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó tútù bá mú tàbí tínú bá ń bí mi, máa ń fa sìgá lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Pẹ̀lẹ́.
Ah, Ṣọlá darling. Sìgá yìí máa yàtọ̀, ó máa dá lẹ́nu kẹ́. Ah, mo ń feel sensation kan tó run through me, like something is running through my veins. Feeling very cool. Oh my God. Something is running through my veins, like I'm just feeling so good.
Sir, oúnjẹ ti ready, sir.
No, I don't want to eat.
Sir?
You heard me. Mo jẹ.
Okay, sir.
Hello? Yeah, hello. Orúkọ mi ni Adébọ́lá Ọlátẹ́jú.
Okay, please, how may I help you?
Mo rí post nọ́mbà yín lórí www.careerjet.co.ng.
Okay.
Advert tó sọ pé ẹ ń fẹ́ waiters.
Yes, that's true.
Mo fẹ́ sọ fún yín pé I'm interested.
Okay, please, do you have any experience?
None.
I'm sorry, but we need someone with 5 years experience.
What? 5 years experience of waiting on customers?
Yes, please.
So, èló ni remuneration yín?
15,000 naira.
Okay, pardon?
You heard me, sir.
15,000 naira for a whole month. Kí ni máa fi rà? Kẹ́lá, kí lorúkọ sìgá yẹn tó fún mi fún ẹ? What brand?
Special brand ni, ọwọ́ guy kan ni mo ti máa ń rà.
No wonder. I've tried so many brands. I've gone to so many shops. Gbogbo àwọn sìgá tí mò ń fa, wọn ò ní taste bẹ́ẹ̀.
Tó bá fẹ́, mo lè pe guy yẹn pé kó wá. Ẹ á tó bí lélo tó fẹ́ rà.
Ṣé mo lè rí tó máa tó mi fún bí 3 days?
Why not? I'll call him, he'll come over.
Thank you.
Let's go.
Thank you.
You see.
Hey. My darling, how are you, dear? Ṣé dáadáa ni? Ah, o ò lọ bí iṣẹ́ lénìí ni?
Mo ń lọ mà, mo kàn ní kí n sáré wá drop oúnjẹ ọkọ mi ni. I'll soon be on my way.
Ah, mummy àti daddy ńkọ́?
Àwọn náà wà okay ma.
Olúwa ṣeun, bá mi kí wọn. What is the meaning of this? Mo bèrè ni. Kíkẹ́ lọmọ ṣe sọ fún mi pé like 3 days now pé o ò jẹun nulẹ̀. Mo wá rò pé bóyá torí pé o máa tètè jáde, o máa pẹ́ wọlé, bóyá yẹn ló ṣe jẹ́ kó jẹun. Èmi ò mọ̀ pé o ti ní plans pé kí Faramade kó máa gbóúnjẹ wá all the way from my house to my house. Eh? O ò fi pé bóyá yẹn ti pọ̀ jù. What is the meaning of this, Debola? Hello?
Lọ́nà ya káríà tó swallow last time yẹn, mélòó ló jẹ?
Ah, 35.
35 kilo?
Yes, 35.
Ọmọ náà nínú.
In fact, he has gotten two more people for us. Tó dẹ̀ ní pé wọ́n lè gbé the same thing.
Táwọn náà tún nínú bẹ́ẹ̀. Ọ̀gá o. That's good.
Yes, why?
Oh, boy.
Sir.
Ọjà tó ń pack, ibo ló ń lọ? Ìlú wo ni?
Ẹ tàwọn tó ń lọ sí Monaco lélẹ̀.
Monaco.
Bẹ́ẹ̀ ni sir.
Èyí tó lọ ní last week, ẹ níbo nìyẹn lọ?
Àwọn ẹ̀yẹn tá pack fáwọn ti Mexico nìyẹn.
Oh, okay, I'm aware. All right.
Okay. Just be a good boy.
Yes, sir.
There should not be any fuck up.
Ẹ ò lè sí fuck up kankan, sir.
Mo ti ń pe SOJ.
Okay.
So mo ti snap gbogbo àwọn pictures yẹn sí.
Like the other time, ẹ tètè rán létí irú aṣọ tí boy máa wọ̀.
Mo ti ṣe gbogbo ẹ̀. Mo ti ṣe gbogbo ẹ̀.
O ti send yes.
Yeah, I've sent it. Hello? SOJ. In 2 hours. Okay.
That's good. Have you finished?
Yeah. Everything ti send, sir.
Good luck.
Sir.
Yeah.
All right, sir.
Àwọn boys wọ̀nyí try. Wọ́n try. Wọn kàn ṣe é yìn lójú ẹ̀mí wọn. Because wọ́n ti rówó tí wọ́n bá bẹ̀rẹ̀ sí yìn sínú, wọ́n bẹ̀rẹ̀ sí fakọ́ sí. Wọ́n tẹ̀ pé mí jọ́ kan. Ó ní òun sùn, òun rí idea kan lójú oorun. Mo ní kíni? Ó ní ṣé mo mọ̀ pé dáadáa ni irun tó wà lórí òun?
Yes.
Pé idea tó ń ní ni pé ṣé ọgbọ́n wọn la lè lò kóun sín ọjà sínú irun dáadáa yẹn, òun lè lo bí nylon black, gbogbo ẹ̀kan ṣàṣe kan pack ẹ̀ dáadáa. Ìlú wo ló fẹ́ gbé wọ? Ó ní ẹni ìlú mi ní your Arab country kúrò.
Tó bá gbé wọ bẹ̀, wọ́n á sọ fún ẹ pé o ò ṣe àwọn o, wọn kúkú rí ọjà kankan lọ́wọ́ ẹ, àmọ́ inú orí ẹ tó sùn sí yìí, wọ́n máa bẹ́ orí yẹn ni. Ó ní rárá, mo ní ẹ́ wọ́n á bẹ́ gidi, wọ́n á lórí yẹn ló ṣẹ̀wọ̀n, orí yẹn ló ṣẹ̀wọ̀n.
Is he alright?
Mummy ní pé wọ́n ti ń pè yín látàárọ̀ pé ẹ pick call wọn.
Oh no, mi fẹ́ pick ni.
Wọ́n ní kẹ́ jọ̀ọ́ kẹ́ pick call wọn àbí kẹ́ pọ̀ wọ́n padà.
I'm not interested.
All right. Hello, ma. Yes, ma. Room wọn náà ni mo wà. Okay, ma. Yes, ma.
Ṣé etí ló ń dùn ẹni àbó ní làákàyè? I said I don't want to talk to her. Get out!
Sorry, sir. Yes.
Ọkọ mi, I don't even know what to say. Eh? I don't know what to do. I don't know the bone of contention here. Mommy is not saying anything. And you are not willing either.
I am not willing to. At least not yet.
Ọkọ mi, don't worry. It's okay, ọkọ mi. It's fine. Whenever you're willing to, I'm always available to listen to you. Okay?
Thank you.
So, what are you going to do for money?
Mo ti apply sí different companies.
As?
Whatever tó bá rí fún mi, àwọn nǹkan tí mo put up fún pọ̀.
Okay. Okay, that's fine. Don't worry, I'll be working on it. Láti ọ̀dọ̀ mi náà. Anyone tó bá kọ́kọ́ bọ́ sínú gbogbo ẹ̀.
Thanks, honey. Baby, ṣé mo lè rí change kékeré lọ́wọ́ ẹ?
So, like how much are we talking about?
Any amount will do.
Ah, ọkọ mi, ó dẹ̀ jọ̀ọ́ wá specific, please.
Like 50K.
50,000. Ṣé kí n transfer fún ẹ?
Oh, ní cash.
Ah, no, mi ò ní tó ₦50,000 cash. Mo lè ṣe transfer fún ẹ nísinsìnyí.
Okay. Transfer is fine.
Okay. Should I do it now?
I love you.
I love it too, honey.
And thank you. Thank you.
Come on, boy. Yeah.
How are you?
Ń bọ́ lùgbàlá látàárọ̀.
Owó yẹn náà nìyẹn lára, and I just got it there.
Please, pé Olùdánsìn.
Time ti lọ, mi ò lè get Olùdánmọ́ nsìn. Then bó ṣe ń rí mi yìí, mò ń lọ fún night vigil ni.
Oh no. Ó lè má lọ lẹ́ni náà, ó lè lọ lọ́la or next or the day after or the day after. Ìwọ kọ́ ló fẹ́ lọ ṣe sermon fún wọn bẹ́ẹ̀ náà.
Débọ́lá.
Please now call him. Please.
Faramade, ẹ̀yà mo ti ṣetán, jẹ́ kó máa lọlé.
Máa lọ, máa rí ẹ lọ́la.
Kí ló ṣe ń ṣe lọ́fíìsì ní time yìí? This is past 8. Jẹ́ ká máa lọ now.
Má worry, Ṣọlá. Máa rí ẹ lọ́la.
Wàá rí mi lọ́la. Faramade, I hope all is well. Ṣé wàá okay ṣá?
Mo wà okay, o ṣé.
Are you sure you're okay? Okay then. Ó dàárọ̀. Ọlá.
Ṣọlá.
Yes?
Debola.
Debola. What about him?
I really can't place it. But I know everything is not all right. There's something strange about him lately. I don't know. Right.
Ṣé torí ìjà wọn àti mọ́sí ẹ̀?
Ṣọlá, ó jù bẹ́ẹ̀ lọ.
Ó jù bẹ́ẹ̀ lọ. And then talk to me. Tell me. Kí ló ṣẹlẹ̀?
These days, Debola máa ń wà, ó máa ń wà so unkempt.
Okay. Jesus! Drugs? Are you joking? Okay. Thank God. This is a good excuse for you to leave him alone. Yes! How can you date a guy that does drugs? My God. My God.
Ṣọlá. Ṣọlá.
Kí ni?
Leave who? Leave Debola. No. Shola, I can't do that. It's too late to leave him. Ah, ó yẹ kọ́rẹ́ mi àti Debola yẹ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rẹ́ àti kékeré lèmi àti Debola. And he's the only man I've ever loved. The only man tí mo ever mọ̀ láyé mi nìyẹn. And I don't think I can never ever love another man. I can't love any other person. Now, ṣé torí pé Debola wà ní problems kí wọ́n fi sílẹ̀? Ṣọlá. Ah, Debola, why
Sweetheart, it's okay. You don't have to cry.
Is Debola doing this?
I understand.
You don't understand.
Stop crying.
Shola, you don't understand. You don't understand.
Stop crying.
You don't understand.
Stop crying. Má sunkún, má sunkún.
Debola, please.
Sorry now.
Mo rí ẹ now. Why you doing this? Àárín àwọn èèyàn bẹ́ẹ̀ gbogbo, almost gbogbo city ẹni mo ti ń wo bóyá wọ́n ló wà ń bẹ̀ now. Why you doing this to me? Why? Ṣé bí máa fún ẹ lówó ẹ ni? See, I can't see you. I can see you. See, you know what? See, Olu, Olu, Olu. See, fi àwọn mi ìmọ̀ ẹ tó fẹ́ fún ẹ bẹ̀ bọ̀ fi wọ́n lẹ̀, màá sanwó gbogbo nǹkan tó fẹ́ rà lọ́wọ́ ẹ̀. I'll pay you, just come. Ẹ mo wà lórí Ring Road. Wàá ti rí mi láàrin. Okay, look at me. Just listen to me. Má pa fóònù ẹ bẹ́ẹ̀, má pa fóònù ẹ. Mo ní call card. Ṣá máa bọ̀. Ẹ máa bọ̀ kí n máa fi call ẹ máa trace ẹ bọ̀. Ok, máa nawọ́ mi sókè.
Láti ìgbà tí mi àti ẹ ti ń ṣe business, you know how much tí mo ti fi ṣe business pẹ̀lú ẹ. So you know wípé kò ń ṣòwò yẹn ní problem. You know, for whatsoever reason, I will never lie. Please.
Àlàyé, ṣolówó àbí kí n máa lọ? Mi ní time, orí gbòòrò ni mo wà.
Okay, let me, okay, wait, wait, wait. Fún afọ ẹ lẹ́yìn aago mi wà fún mi lọ́jà. It's a good Rolex. Kò ń ṣe imitation.
Okay, èló lè bá mi?
$520 ni actually on the west, so 2,000, 360, 360, 360, 187,000 naira, 200. Wàá fún mi lọ́jà 187,200 naira.
Ṣé o ṣe wáyé? Ilé ò lè ju bóyá 10K lọ lórí gbà. Wọn náà wò náà.
Oh, wait, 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 wait.
Sọ̀rọ̀, sọ̀rọ̀.
10K dollar ni 10K what?
Ṣé o ṣe tíátà ni? Ṣé ní dọ́là làwọn ná Nàìjíríà ni? ₦10,000 ni mo ń sọ. Fún ọlọ́jà.
Oh no, oh no, no. Oludo, you cannot do that to me. I am your friend. Actually, you're my best friend. How can you do that to me? It's more than that. It's way, way too. Okay. Okay, 100,000 naira. Okay, we're friends. 70,000 naira. Okay. I'll do 60. 60, no going back, no argument. Oh, okay. Oh, okay. Oh, fún mi lọ́jà. That's not good. That's not good. That's a very bad thing you did. Just get out. Just go. Just go.
Yeah!
Okay.
What are you doing in this neighborhood?
I came to see a friend.
Ah, ẹ gbé mọ́tò yín ni.
It's parked somewhere.
Where?
Somewhere there.
Okay, ẹ wọlé kí n gbé yín.
Oh no, don't bother. No worry, I'm fine. Yes.
Ìfọ̀rọ̀mọdé sọ pé ẹ fẹ́ gbé wa jáde.
Oh, that? Oh, okay. Later, I'll come to your place and I'll take you guys out, okay? Okay. Thank you. Later. Oh, sorry, mo gbàgbé nǹkan síbi tí mo ti ń bọ̀. Bye bye, see you.
Let me just. Kí ló ń ṣe bọ̀dá yìí náà? What's wrong with him?
Ṣọlá dear, mo need the fix here seriously, very seriously.
Débọ́lá, èmi náà need it like anything. Kí la fi wá ṣe báyìí sẹ́yìn? Olùdóhùn dẹ̀ kí n táwẹ̀.
Ṣọlá dear, ó lè ó níbi 10K ni kò yá wa, màá dẹ̀ máa fún ẹ later.
₦10,000 lọ́hùn lọ́hùn. Ọmọ Yèmí, ọmọ Yèmí, 2K gan ṣàgbà mi bó ṣe ń wò mí yìí.
Àbí kí n bá sọ̀rọ̀ ni?
Ta ni?
Olùdó, of course.
Ó ṣe má waste time rẹ̀ bó ṣe wà yẹn, kò lè fún ọmọ ẹlẹ́ ní gbẹ́láfà láwìn. Ah, don't bother.
But why now? Why is it that stingy? Why don't she help other people in need? Ah, Shola, I am dying. I'm gonna die.
You will not die.
I will not
die.
Ah, òtútù mú mi, Ṣọlá.
Nígbà tí ò ṣe pé ó jábọ́ síbí báyìí. Níbo ni mo fi ring Tadékọ́lá fún mi sí? Where did I put it? Should be somewhere. It's not here. Mi ò lè kó sí gbogbo bíbà yẹn náà. Mi ò lè kó sí gbogbo bíbà yẹn náà. Lè sí àwọn báńkì. I couldn't have put it here. Lè sí gbogbo bí. Èyí. Níbo ni mo fi ring Tadékọ́lá fún mi sí? Àbí iṣẹ́ mo já ìgbà tí ò ṣe pé já bẹ́rẹ́? Ah ah. Hey, my gold crested ring. Níbo ni mo bá mo ṣe fẹ́ sọ pé mo sọnù? How am I supposed to explain that? How am I supposed to explain that? Ah. This is something else. And I'm running late. I am so running late. I am so kò lè sí gbogbo bíbá yìí. I am so running late, àbí? Ìdí it's not here. It's not here. Ah, it's okay. It's okay. Pẹ̀lú ẹ̀ tí ń pẹ́ níbi tó ń lọ. So, mo ni wọ́n fẹ́ fi sí? Mo fẹ́ fi sí? Eh?
Thank you, Ope. Please, please, please. Ope.
Ẹ má bínú.
At this time around, I need time láti waste at all.
I know. Ẹ ní believe nǹkan tó ṣẹlẹ̀. Ṣé mo that my crested diamond ring tí ọkọ mi fún mi yẹn?
Yep.
Ó ní mo máa wá tìǹú ilé látàárọ̀. Kí n tó lọ wẹ̀ ni mo ti wá ní gbogbo bíbà yìí. Mo nígbà tí ò ń ṣabẹ́rẹ́. Mo tún wẹ̀ tán, mo tún bẹ̀rẹ̀ sí ní wá. I can't find it.
Okay, dẹ̀ ṣe pé bóyá o misplace ẹ̀?
No, I don't think so.
I will have asked you, when did you use it last?
Mi ò tẹ̀lé sọ pé gbà báyìí ni mo lò last.
Táwa ló suspect?
Báwo mo ṣe fẹ́ suspect anybody nígbà tó jẹ́ pé kò ṣe òun nìkan ni the only jewelry tó wà ń bẹ̀? There are other ones tó wà ń bẹ̀, gold and the other diamonds. Mi ìdẹ̀rí kan mú yẹn, ìyẹn nìkan ṣáà ni wọ́n mú tọkọ mi fún mi yẹn.
Ẹ ó ṣe máa rí náà anyway. Lára ó ṣe ó yẹ kó ṣe rí.
Ok, so báwo wà ní?
Till now, we have not been able to reach our man in the Moroccan NAC law enforcement títí dìsín.
Ìyẹn ò máa dáa.
Ìyẹn ò dáa. Bí nǹkan ṣe ń lọ yìí, kíná tó jó dórí kókó, we need to move fast.
So kí wàá ní ká ṣe ń sìn? Ṣé ká move on to plan B?
Plan B, good talk. Èmi àti Àyàntúgẹ̀, nǹkan tá a rò gan nìyẹn, but àwa ò fẹ́ wà, a fẹ́ wà too forward, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu tiẹ̀. Ṣẹ́gi, good idea, brilliant idea gan nìyí tó sọ yẹn, and let's do that, because tá a bá pẹ́ ká tó gbégbèsè, ọmọ yẹn tí wọ́n bá kó ọ̀rọ̀ sí lórí níbi tó láhàámọ́ tó wà, á bẹ̀rẹ̀ sí kà ní o, gbogbo wa gan ò safe.
Èmi ò tiẹ̀ like the idea pé kémi máa sùn kí n máa lajú kan lẹ̀. Àdó Ọlọ́run má jẹ́ kárí kò ṣe ẹ̀yìn akọ́lá hypertension ni.
Ọ̀dọ́ tá a bá tètè gbégbèsè, Fùgẹ́sì kò ná lẹ́nìtìn, kílẹ̀ tó mọ lóru mọ́jú ayanjú bọ́ yẹn, ọkàn gbogbo wa lè balẹ̀, so ara òde ní rokùn kò ní ra díẹ̀.
Nira díẹ̀, bẹ́ẹ̀ ni.
Yeah, kò jù bẹ́ẹ̀ lọ.
Okay.
Bíṣọ̀bù bá pẹ́ nìyẹn kan kí n pẹ́ṣẹ́.
Alhamdulillah.
He's your customer.
Hey.
You know him very well.
Hey, wallahi.
So you know him.
Eh, customer kullum ne.
He said he sold a ring to you yesterday.
Eh, yeah.
Good. I want it back.
Ring?
I want that ring. That ring. I want it back.
Ring ó ti lọ.
Eh, you don go take, you don go far, you don go far.
No, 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 you don't get it. I'm going to give you your money. I will give you the 500,000 naira, okay? I will give you the 500,000 naira. I just want the ring.
500,000. Babu.
You know they
If you want buy the ring back, you will pay 10 million.
Then what?
Wallahi gaskiya ne albarka.
What did you just say? 10 million naira for what? You guys paid me 500,000 naira.
Will you shut your mouth?
You get 10 million naira for what?
Shut up! What? Will you shut?
When I came here,
I said shut up.
Madam say make you no talk.
Eh,
The ring na 10 million. If you don't get 10 million.
Eh, ba ring ne.
Ba ring.
Wallahi ba ring ne.
Hey, yeah, yesterday when I came here, you guys told me the ring.
Yeah.
The money is too much. Can't we use force to collect it from them?
You don't have to use force. I need my ring back, so I'm going to pay them.
10 million.
5 million, 5 million.
What do you have to say? Because I'll be leaving now.
Madam, if you pay 5 million, if you no pay 5 million, wallahi no ring.
1, 2, 3.
5 million naira. All right. Oh, it's all right. Just keep quiet. So, how do you collect it? You want to follow me to the bank?
Eh, no follow. Wallahi no follow.
What is wrong with you? Ridiculous. How can you pay them 10 million naira for
What is wrong with you? You don't want my money, so you shut up. So you don't tell me how I spend my money or what I do with my money.
Wannan mutum ne.
Eh, wallahi
All right. Do I transfer to you?
Hey.
Transfer, yeah, you can do it.
Transfer.
For your own phone.
Take my account number.
Yo.
Da iska.
Dan proba.
Hey, mister, you're wasting my time. Tàbá mọ̀ pé ẹ lè ra property ẹ kí n ti gate mi, kẹ́ kó document mi fún mi. Ẹ ṣáà mọ̀ pé original document mo fún yín, so I can go. I don't like when business take like eternity like this. I don't like it. Ẹ wá.
Ah, ẹ mà ṣe, mo dúpẹ́. Ah, kí ló ń ṣẹlẹ̀ ń bí? Ah, ẹ mà ṣe, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé gan ni mo dúpẹ́. Ẹ ṣé tí inú ò ní bàjẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o.
You're crazy.
Ah, mo dúpẹ́, mo dáràn.
Breach of contract. In law, breach of contract ló máa ń pè nǹkan tó ṣe yẹn. So you told me you were calling your account officer from your bank and so account officer yẹn ni. No,
Débọ́lá, Débọ́lá, ẹ wo, torí Ọlọ́run, ẹ má bínú, mo fọlọ́run bá bẹ́ẹ̀.
A kò dà fún yín, ẹ ní níṣòro. Ẹ wo, ṣé bòdù ní ẹ̀ ń ṣàmọ̀fólókò ní gbogbo ìlú yìí, àdẹ kì í farí lẹ́yìn olórí. Arákùnrin òun ló wá bá àbúrò mi lọ́fíìsì wọn, ó náà fẹ́ ta property. Ẹ dẹ̀ mọ̀ báwa máa ń ta lé, a máa ń ra lé, oríṣi property la máa ń tà, la dẹ̀ máa ń rà. Bọ́n ṣe ní kí wọ́n pè mí nìyẹn níbi kí n máa bọ̀ lórí property náà, kí n wá yẹ̀ wò, kí lè mọ iye tí mo máa rà á. Bí mo ṣe máa débí tí mo wò rárá rà, ń bá wò pé ẹ́ property Chief Mrs lélẹ́yìí. Ìdí nìyẹn tí mo fi sáyé pé nǹkan kankan pé kẹ́ máa bọ̀ kí wàhálà tó ṣẹlẹ̀.
Breach of contract.
What is wrong with you, Debola?
What?
You were going to sell my property. Èló ló lóun fẹ́ ta gangan náà?
₦50 million.
Ah! Debola! Do you know how much I bought this land?
No.
This land alone cost me nothing less than ₦40 million. Ló wọ́n fẹ́ ta gbogbo ilé àtilé àtilé, ó fẹ́ ta ní ₦50 million.
I don't know. Mo wo ní ẹ pé property máa worth 50 million and I'm selling it now that you told me. Leave me alone. You, eh? Are you stupid? You, oh yeah, wèrè ni, you watchdog idiot. So you, eh? I am disappointed in you people. In future, I will not do business with you people again.
Who are you disappointed in?
These people.
You are disappointed in them or you are disappointed in yourself? For no, oh, máa dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n jẹ́ kó make a fool out of yourself.
I don't care. If I don't sell this today, I'll sell it tomorrow. I'll sell it.
No.
What do you want to do? You want to hit me?
Ṣé kí ló ń ṣe é?
You want to fight me?
Má dà lóhùn, má fọwọ́ kàn.
No, fight me.
Má fọwọ́ kàn, má fọwọ́
I'll beat the hell out of you. See, I have a black belt in karate and I'll beat you.
Mo mọ̀.
Watchdog.
I know you can beat me.
Stupid watchdog.
Chief Mrs, ẹ pọlọpàá náà.
Punish you. Ọ̀pọ̀lọpọ̀ fún ta ni? Ọ̀pọ̀lọpọ̀ fún ta ni?
Ọkọ mi, ọkọ mi, ó dáa.
Leave me alone.
Ẹ àní kò wá.
Yeah, Chief Mrs. Chief Mrs. Ó jẹ́ yín ni o. Ọlọ́run, ó jẹ́ yín ni mo mọ nǹkan tí mo lè ṣe o.
Gègé mi. Àní kò ó dà máa bọ̀, ó dà máa bọ̀, ó dà já ṣe báyìí. Ẹ so èló gangan ló fẹ́ tà?
50 million now. But now that you said 40 million.
40 million ni mo ra lẹ́nìkan.
Okay, pay 80. I'll sell it to you.
80,000.
80 million naira now.
Ok, ó ti yé mi. So báwo ló ṣe fẹ́ kí n sanwó?
Okay. Since you are somebody that I know, and you are not such a bad person,
Pẹ̀lẹ́, ọkọ mi.
I will give it to you for 50 million naira, the initial money. I agree with this stupid idiots.
Okay.
I'll sell it.
Ó dà, ó yé mi. Ó dà, ó dà, ó yá, ẹ gbé document.
No way. No, you give me the money, tit for tat. You give me the money, I give you the documents.
Mi ò ní cash báyìí ni.
I am hungry.
Jọ fún mi ní phone.
I want to go to a good restaurant. I want to change my wardrobe. So I need the money now.
Ó dà, mo ti gbọ́. Ẹ ó dà, jẹ́ kí n tiẹ̀ ṣe transfer 5 million sí ẹ náà.
No way. How can you do that? 5 million naira for what? Ṣe elébi ni mi ni. I want my money now. Okay, if you give me 5 million, when are you going to give me the balance?
Ẹ àtẹ́kàtì gbà lọ́wọ́ mi.
When are you going to give me the balance?
Màá fún ẹ jẹ́ àti ẹ̀sìn lọ.
Oh, no way. Wait, what is that?
I will not sell it to you again.
Ó dà, má bínú.
The 5 million naira now. Can you raise cash? I know you always have cash in your
Máa raise ẹ, máa raise ẹ, máa fún ẹ ní 5 million.
So when do I get to?
Tá bá ti délé, tá bá ti délé.
No, I'm fine, I'm fine. I'm fine.
Irọ́, mo ti gbọ́. Ṣebí ₦5 million ìyẹn wà lọ́wọ́ mi nísìn. Ah, níbo ló ti rí bàtà tó wọ̀ sẹ́sẹ̀? Ta ló tó kélé fún ẹ?
It's a new style. It's a Vogue. No, so don't do that. Don't do that. I want the money now.
Okay.
You give me now.
Ẹ máa fún ẹ sìn. Tí ẹ ṣe pé document Wa o ti bá ti fún ẹ 5 million, wá ṣàgbélẹ̀.
No, no, no. Of course. Oh, can't you tell your watchdog to bring the 50 million naira to me?
Irọ́, jẹ́ ká lọ, jẹ́ lọ kónú mọ́tò, má bẹ́ẹ̀, má bínú. Jẹ́ lọ kó.
Kó má bínú báwo?
Kó má bínú.
Aren't you a watchdog?
He's not a dog.
He is a dog.
He's not a He is not a dog.
He is a dog. Somebody that stand behind a woman. Is this what you do for a living? Did you go to school? Oh, kàwé ni.
You know you're not a dog.
And you guys, I know the business you and this woman. I know what you guys are doing together. I know you people. I know. And I'm surprised the government of this country is not doing anything about you people. Just leave me alone and give me my money and let me get out of here.
Ẹ pẹ̀lẹ́ mà. Ah, àgbákò.
When there is problem, there is always a solution.
When there is problem, there's always a solution. And how is my country like this? How do I get to the Queen? And I don't know. Bóyá ọlọ́rọ̀ ń bọ̀, ẹ̀yìn rẹ̀ wò. Bóyá ọlọ́rọ̀ ń bọ̀, ẹ̀yìn rẹ̀. Wẹ̀yìn rẹ o, gbogbo lè ṣe bí, gbogbo lè ṣe bí, gbogbo lè ṣe ká. Wẹ̀yìn rẹ, wẹ̀yìn rẹ, wẹ̀yìn rẹ wò, bóyá olóró bò, wẹ̀yìn rẹ o. Wẹ̀yìn rẹ wò, bóyá ọlọ́rọ̀ ń bọ̀.
Ah! Thank God I found you. Yeah, mo dárò Ọlọ́run. Ọkọ mi, ọkọ mi, ọkọ mi. My sweetheart, just stand up, okay?
Who are you?
I am your mother, Debola.
Oh, thank you. You're taking me to the Queen of England.
I want to take you home, Debola.
The Queen of England, Scotland and Wales.
I am taking you.
Thank you for helping my life. I am very hungry.
Okay, let's go home.
Do not touch me.
I am your mother.
How can you be my mother? Hey, hey, wait, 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 wait. Who do you say you are again? Do not touch me. Who are you? Who are you? What do you think? Who are you? Who are you? Who are you? Hey, who are you people? Who are hey, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, no, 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 they are taking me. Who are you?
Ṣẹlẹ̀ṣẹ̀, no, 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 take it easy with him. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please, please, please. Help me. Wọ́n ti gbé mi lọ. They kidnap me. Help! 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 Bàbá, mo dáràn. Ẹ bá mi gbé, just take it easy. Help. Take it, ẹ bá mi take it easy. Help me! Help me! Help!
Ẹ dúró náà, kí ló dé tẹ́ fẹ́ tó sí mi lórí? Ẹ dúró náà, kí ló dé tẹ́ fẹ́ fi dá sí mi lára? Ẹ dúró náà, àwọn ọmọdé.
Easy, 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 easy. Easy. Ẹtu. Everything ẹtu. Ìpìlẹ̀ ó ti ń sùn bẹ́ẹ̀, so ó máa wà okay.
Doctor.
Ah, Chief Mrs.
Mo ń wò pé bóyá ẹ bá má jẹ́ kí wọ́n tú.
Ah, ẹ fọkàn yín balẹ̀. Everything wà okay, ẹ fọkàn yín balẹ̀.
Torí ìṣẹ́rí lánàá nígbà tí a lọ mú, ó really were violent with everybody.
Ẹ ìgbà yẹn gan lẹ̀ bá ti pè mí, ó ní bá ṣe máa mú un.
Ẹ ṣé tó bá jí ń sin nǹkan, ṣé mo lè fún lóúnjẹ?
Ah, ẹ lè fún lóúnjẹ, but something light.
Ah, okay.
So máa wà okay.
No problem.
Ẹ fọkàn yín.
Ó tún di ìgbà wo lè máa?
Ẹ máa wá first láàárọ̀ la.
Ah, okay, good.
Àárọ̀ la èmi lẹ́kọ̀ọ́ máa rí láàárọ̀ la.
Good. Thank you.
All right, ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ take care, ma. Ó máa wà okay, ẹ fọkàn yín balẹ̀, ma.
Okay, no problem.
Yes, ma.
Ẹ ṣé gan ni. Thank you very much. Ọkọ mi.
Ní gbogbo ẹ̀mí àìrí, ẹ̀mí burúkú tó wà lórí Débọ́lá, bàbá, ẹ yọ kúrò, ẹ jẹ́ kí ó jáde, ẹ jẹ́ kí a gbàdúrà ní kíkan ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́.
Gbogbo aláṣẹ, gbogbo ẹ̀mí kẹrin tó wà ní gbogbo àṣẹ, ó yẹ máa jáde, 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 ó yẹ máa jáde. Ẹ̀mí mímọ́. Gbogbo aláṣẹ, ó yẹ máa jáde, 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 ó yẹ máa jáde,
Ọlọ́run mímọ́, ẹ̀jẹ̀ kan máa jáde.
Ó yẹ máa jáde, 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 ó yẹ máa jáde. Gbogbo aláṣẹ, gbogbo ẹ̀mí ẹ̀kọ́ tó wà lójú ẹ̀, gbogbo aláṣẹ, wákàtí ó yẹ máa jáde, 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 ó yẹ máa jáde, ó yẹ máa jáde.
Ní orúkọ Jésù Olúwa wa.
Torí ìwé mímọ́ sọ wípé àyà yóò bá àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù bojo sá kúrò ní wọn. Àwọn sókè àwọn gbóhùn sókè níra wípé gbogbo ẹ̀mí òkùnkùn, ẹ̀mí burúkú tó wà lára tiwọn làwọn bá ní kó jáde sílẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí mímọ́, gbogbo ẹ̀mí òkùnkùn tó wà ní ẹ̀mí, mo paláṣẹ, ó máa jáde, ó yẹ jáde, ó yẹ jáde, kò sí ẹ̀mí fún mi nira, mo paláṣẹ ẹ̀lẹ́, àsìkò ti tó, ó yẹ jáde, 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 ó yẹ máa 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 jáde, gbogbo ìmọ̀ tó wà nínú mo paláṣẹ, ó yẹ máa jáde, ó yẹ máa jáde, ó yẹ jáde, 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 jáde.
Wọ́n ti wò wípé ìyá máa jẹ wá gbé ni kọ́lọ́hún tó dé. Débọ́lá, tí mo ti wò wípé you are going to be the head of this empire. Gbogbo mo ṣe ń lọ sí school, I was only working for you kó lè bá a dá. Débọ́lá, Ọlọ́run dẹ̀ fi ẹ́ dùn mí nínú, ó dẹ̀ wá fi ọwọ́ ara ẹ̀. Débọ́lá ọkọ mi. Ah. Débọ́lá. Débọ́lá jẹ́. Ọkọ mi. Ọkọ mi. Débọ́lá. Ah. Olúwa lè lọ mú Olúwa. Olúwa lè wà. Kò mú fóònù jáde ni. Ah. Samson! Samson! Ah. Níbo ni tiẹ̀?
Yes, madam.
Samson.
Oh, madam.
Níbo ni Débọ́lá wà?
Security sọ fún mi nísìnyí pé
Àwọn orí tó jáde síta.
What? Security sọ pé òun rí Débọ́lá tó jáde.
Bẹ́ẹ̀ ni mà.
So what are you doing about it?
I'm about.
Idán, I am done. Okay? Please. Trust again. Okay.
Debola.
I'm not doing drugs again. I won't take that bullshit again. I am done with this nonsense.
Debola.
I told you, I don't see this is this, I told you I cannot do this again.
A little bit of this will not hurt you.
I want to go. Debola, ah, where are you coming from? Láti ìgbà tó ti jáde ńlé, Débọ́lá, látàná, látàná, Débọ́lá, what is wrong with you? You came back. You brought me so much joy, Debola, and we were both happy. And all of a sudden, with everything that I have done to please you, then you, Debola, no, hey, just stop it, Debola! Okay, all right. Hey, hey, hey. Somebody help me! Somebody help me! Ọmọ mi o! Ọmọ mi o!
Baby, baby, help me get up. Baby, help me get up, okay? Mommy loves you. Ah, somebody help me. I love you, I love you. Come on, okay. I love you, okay? I love you. This is mommy, okay? This is mommy.